Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láyé yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láyé súnrakì ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ o. Àbíkẹ́, Àbíkẹ́, súnra kí n nà. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú kalẹ̀ mà. Ẹ mo ní tẹ bá ti fàájì lè tán, kí n sẹ̀ wá wọ kíṣìnì kí n bá yín dáná báyìí.
Ẹ ṣé cook ní ni?
Bẹ́ẹ̀ ni, èmi náà ń pè ní Òkèlè.
Òkèlè.
Torí oúnjẹ náà ni wọ́n ṣe ń pè mí ní Òkèlè. Mo wá ní irú oúnjẹ wo ni kí n bá yín ṣe? Kò sí irú oúnjẹ tẹ́ fẹ́ jẹ lórílẹ̀ àlàyé yìí táwa yìí ò kí ń prepare. À ń preparing.
Bẹ́ẹ̀ ṣe wà, ẹ mọ náà dàgbọ́n.
Oh God, ẹ̀yẹn kan mẹ́sàn ẹ̀yọ̀ kan kẹ́tẹ́ fi sí test, ẹ mọ̀ pé mo mọ náà dá.
Anything.
Kò sí oúnjẹ tó ń jẹ́ ní tinú ilé lọ́dọ̀ wa mi.
Mo mean pé nǹkan kí nǹkan tẹ bá nílé.
Irọ́, kò gbọ́dọ̀ jẹ́ gbogbo nǹkan kí nǹkan tá a bá ti nílé. Irú yín gbọ́dọ̀ switch pé irú nǹkan báyìí ni o mo fẹ́ switch láti fẹ́ jẹ. Ó dà, tẹ́yìn ò bá lè mú oúnjẹ tẹ́ fẹ́ jẹ fúnra yín, èmi ní ṣẹ̀dùn fún oúnjẹ fún yín. Mo wò ó bóyá mo tiẹ̀ wò kọ́ bóyá kí n bá yín ṣe rice àti ọ̀nì. Ọ̀nì, ọ̀nì.
Ọ̀nì.
Bẹ́ẹ̀ ni, a máa dùn.
Rice àtọ̀nì?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jọ̀, crocodile kan ló ń jọ́ ni.
Ah, òun náà ni crocodile. Tá a bá rà lọ́jà gan, tá a bá ti wọnú rà, ìgbà wo la fi wọ́ crocodile jáde? Ẹ tẹ́ bá gbá agbárí ọ̀nì mú, ẹ mọ̀ pé erin wà lára ẹ̀.
Agbárí?
Ẹ.
Màá fa agbárí ọ̀nì jẹ rice.
Ah, ó dà pé ẹ̀jẹ̀ yìí ò rí. Ẹ tún jẹ́ kí n bọ́ọ̀sì brain yín. Ó dà, ṣé ẹ kí n bá yín ṣe àlégbà pẹ̀lú jollof rice?
Àlégbà?
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú jollof rice?
Ah ah.
Àlégbà, ẹ̀jọ̀, alligator kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ tóun náà fẹ́ súnmọ́ ní báyìí. Ẹmẹ̀ràn ẹmẹ̀ràn, alligator náà ni pẹ̀lú jollof rice.
Ah, no, no, mi jẹ.
Ẹ tún jẹ yẹn náà?
No, no.
Ah, ẹ dẹ̀ gbọ́dọ̀ jẹun o. Ah, ẹ máa bá yín ro àmàlà nísìn, máa bá yín ṣe ewédú tó dúdú dáadáa, máa gbé yẹn sẹ́gbẹ́ kan, máa bá yín ṣe ejòlá. Ẹ mọ ejòlá bó ṣe tóbi yẹn, bọ́n ṣe lò nínú anaconda yẹn ni mo ṣe máa pa.
Ah.
Ah, báàfù ni máa fi gbé wá fún yín. Ẹ jẹ́ àmàlà lọ́tọ̀, ẹ fèsì òun lọ́tọ̀ ni.
Àìjòlá?
Ẹ ejòlá gúngùn máa ṣa pàpàpàpàpà.
Ejòlá pè lámàlà?
Bẹ́ẹ̀ ni, kò ní láta púpọ̀.
Òkèlè.
Ah, sá.
Má ní ìyàwó mi lára náà.
Sorry sir, mo ní kí n bèrè pé kí náà fẹ́ jẹ ni sir.
Baby, mo náà dá o. Sórí gbogbo nǹkan tó ń dárúkọ yẹn, kò fi ṣeré àtọ̀. In fact, mi ò tí ì rí ẹ tó lè dáná tó Òkèlè tó dúró yìí. Seriously.
Bẹ́ẹ̀ni.
Ó good gan.
Mo good gan. Èmi ni first person tó máa kọ́kọ́ dáná ní local plane bí àwọn èkuru nǹkan kan wọn láwọn tán máa serve. Àwọn tó bá ń lọ sí Àbújá, èmi ni máa ń ṣe ẹ kíní, máa bá wọn ṣe tú àwọn mọ́là.
Tuwo?
Ẹ bẹ́ẹ̀ ni.
Tó nu plane?
Ah, mo ṣiṣẹ́ ní local plane dáadáa.
Local plane.
Yeah, to cook for the passenger.
Clown ni bó ṣe wọ̀n yẹn, but ó good gan.
Yeah, I'm
Mi tí ì rí ọkùnrin àwọn obìnrin tó lè dáná tó.
Kò sí o.
Ẹ bọ̀ sí àwọn nǹkan tó wá ọ́fà mi láti jẹ yìí, ó lágbára, ó kà mí láyà. Èjòlá, ọ̀nẹ̀, àlégbà.
Ó kàn ń pull legs ẹ̀ ni, kò ní gbogbo yẹn lé.
Ẹ ti jẹ́ kí ẹ ti tú àṣírí mi lọ́dọ̀ àwọn madam. Àwọn ọmọ pé brank lèmi ń ṣe tẹ́lẹ̀.
Ó ti tó wọn náà, ó yá lọ sí rice wa.
Rice.
Ó ṣáà ní fresh fish ní.
Bẹ́ẹ̀ni.
Fi yẹn náà sí.
All right, ẹ kú kalẹ̀ mà.
Ẹ ṣé gan Ẹ ra.
Mo ń bọ̀.
Clown ni bọ̀bọ̀.
Very funny man.
Clown, clown.
Mo ṣe àwọn náà pé èjòlá bíi ti báwo.
Tó bá ṣe fresh wọn náà dẹ̀ máa jẹ́.
Ilé ìbọn ọmọ wa já parí.
Anyway, baby, look at me. Ṣé kò ti rí mi tán báyìí? Ṣé o ti rí lé mi báyìí? O ṣáà bá obìnrin ọkàn ìgbà tó dé sí. O ò lè rí picture obìnrin ọkàn lólè yìí. So mo fẹ́ kó believe me tí màá sọ pé ìwọ nìkan ni. And I'm ready to marry you.
Ọkùnrin, ah, ẹ tún ti dé bẹ́ẹ̀ ṣe máa ń dé. Tẹ́ bá ti fẹ́ gbàwìn ẹ̀ bàbá ẹ̀, ó lè máa ṣèlérí ní mẹ́sàn-án mẹ́wàá. Fine, ìgbà tí mo dé bíbá mi ò rí picture obìnrin kankan bí mi ì dẹ̀ bá obìnrin bí. But àwọn wo ni mo mọ̀ tó ti ṣe sẹ́yìn? Tí bá wọlé tó ń sìn, ṣé mo mọ irú obìnrin tó máa bá mi bí tó máa sọ wípé ẹ bóyá òun ti bímọ fún ẹ rí àbí nǹkan kan ti dà yín pọ̀ rí or whatever? Tá bá tiẹ̀ wá mú yẹn ká pàtì sẹ́gbẹ̀ẹ́ kan. Tí mo sì bá wa nǹkan, ó mọ báwọn àgbàlagbà ṣe máa ń ṣe àwọn ìyá ọkọ yẹn. Ó lè dé ní ìsìn kan wò pé ẹ kinní kan kinní kan, èmi ni mo bí ọmọ mi, ẹ báyọ̀ ya ìyàwó ṣe báyìí, ìyàwó jáde. Mi ì fẹ́ wàhálà ìyàwó ọkọ kankan, nítorí ẹ̀ ni mi ì ṣe fẹ́ ọkùnrin kankan mú ẹ wáyé.
Baby, o ní láti wọn nípa gbogbo yẹn. Torí bí mo ṣe wà yìí, mi níyàwó. Bàbá nìkan ni mo ní, wọ́n dẹ̀ wà nílùú, wọ́n dẹ̀ ní wàhálà. So pé o ní any reason to worry. Is that a smile?
Okay, I'll think about it.
Uh-uh. You're not thinking about anything.
I'll think about Nah.
You're gonna say yes. Eh? So yes.
Nah.
Eh?
Sister mi. Hey, ẹ rí i pé mo ti bọ́ sáyé. Ẹ rí i pé mo ti bọ́ ayé.
Kò tẹ̀ ń ṣayé kékeré, ayé ńlá lélẹ́yìí. Tí mo kọ́kọ́ ń wọ mọ́tò yẹn, mo rò pé ẹṣin lélẹ́yìí. This one no be moto.
Ẹṣin burúkú, kí lẹ̀ ń sọ yìí?
Ó ga o, àwọn àbúrò mi ti ràn án o.
Sister mi, tẹ bá rí bí bọ̀bọ̀ ìbò ṣe ń fẹ́ mi lójú, tó ń fẹ́ mi nímú, tó máa ń gbé mi gègé, tí má ti lọ sọ́dọ̀ ẹ̀ báyìí, ó mọ ní, "Ah, baby, baby, baby," mo ní, "Ah, òkú obìnrin lélẹ́yìí, kí ló ṣẹlẹ̀?" Ó ṣàwọn ọmọ ṣe gẹ́gẹ́gẹ́.
Ká sọ tòótọ́ náà, ṣé ẹni tó bá rí ẹ tó fẹ́ ẹ lucky ni. Òun ló ní luck, ìwọ kọ́ ló ní luck, òun ní. So kò ní choice, ó máa ṣe gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ bí ẹyin ni.
Ah, ẹ wò sister mi, nígbà tó ṣàlọ tó ṣàbọ̀ ló ṣàgbélé kó mi láì gbogbo, baby gbà, máa fi ilé yòòyò kó máa fi cruise around. Mo ní ẹ́.
Irọ́ ni o.
Ládùúgbò ẹṣin tó tó yìí. Ah, ẹ wo àtìgbà yẹn báyìí.
Ilé afẹ́ tóbi jù náà àwọn mọ́tò ẹ̀.
Níbo? Ikán lára àwọn mọ́tò ẹ̀ lélẹ́yìí. Ikọ́ rèé o nínú ẹ̀, mélòó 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 ló wà nínú ọgbà ẹ̀? Ah, eléyìí ló rọra fún mi pé kí n kàn ra máa fi ṣayé mi.
Ọwọ́ bá.
Àtìgbà yẹn báyìí mi náà Ah, mo kàn fi ń fẹ́ lákiri àdúgbò tèmi ni ọmọ ọlọ́run mi lè wá.
Ah, Olúwa ṣeun. Ẹ má jà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ṣó o ti bí dáadáa? Because èmi ò fẹ́ wàhálà kankan fún ẹ. Ṣé ìyá ẹ̀ ọ̀nà ẹ̀ jìn bí àṣà àwọn tó máa ń níyà ń lo òyìnbó yẹn? Ṣó ti understand? Àwọn àbúrò ẹ̀gbọ́n ṣọ́nà wọn jìn, ṣé kò ń ṣe tojúbọ ilé ẹran mú fún?
Sister mi, tẹ bá ń gbọ́, Olúwa ló ṣèyí, ènìyàn kọ́ kó lè bàjẹ́. Aláṣepé lọ́lọ́run ọba. Èmi náà ti dààmú gan nínú ayé. Ọlọ́run kọ́ wò pé wá, ọmọ Àbíkẹ́ yìí, ó ṣáà ti dààmú jù nínú ayé, kí ni mo fẹ́ fi compensate ẹ báyìí?
Bá dà ṣe.
Ló bá ṣàmú bọ̀bọ̀ ẹ wá láti ibì kan, bá ní wọ́n ọmọ mi gbà síbẹ̀, ló bá taari bọ̀bọ̀ ẹ̀ sí mi láyà. Ṣe fẹ́ gbọ́, ìyá ẹ̀ ti yá mútu dànù.
Irọ́ ni! Hallelujah! Hallelujah! Mi ò fẹ́ yọkọ, mi tẹ̀ fẹ́. Ó nice, kò nice, mi tẹ̀ fẹ́ yọkọ.
Ìyá ẹ̀ ti pa yín dànù because nǹkan tẹ́mi náà kọ́kọ́ gbé kò láyà pé wọ́n á láyé
Mi ò fẹ́ wàhálà mo yẹ wà yìí o. Èmi ò lè wá ṣe, èmi ò lè wá. Ìsìn ló máa di pé ẹ ìyá mi jìyà lé mi lórí o, ìyá mi jìyà lé mi lórí o. Gbogbo tó bá fẹ́ ni kó máa bá wọn fẹ́ o. Ṣé tó bá ti ló bá ní no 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 pé mo sí òun ti kú tipẹ́. Pé àbúrò nǹkan ẹ̀gbọ́n nǹkan ìsìn làwọn ẹ̀ náà máa claim nǹkan tí ò ń ṣe tiwọn. Ló bá nínú wọn pé òun nìkan ni ìyá àti bàbá òun bí, pé bàbá òun nìkan ló pé wọ́n dẹ̀ wà lábúlé pé wọ́n ti ẹ̀rí tó rùn mọ́.
Ó ti tán, ó ti tán. Wàhálà àwọn bàbá yẹn ò tiẹ̀ kí n máa ní problem náà. Mi ní problem pẹ̀lú ọkùnrin. Wo wípé daddy wa náà ò ní problem, daddy wo ń bá yàn fa wàhálà, so mi tiẹ̀ ní problem pẹ̀lú bàbá Ah, Ah, eléyìí ló ń pè ó ti ṣeun fún wa, ó ti ṣeun fún wa, ah, ó ti ṣe fún wa.
ẹ̀. Ṣe rí pé Ọlọ́run bá mi ṣe láṣẹ. Kẹ́yà tètè wá kí mi ni o.
Ìyẹn ṣú ọ.
Ẹ tètè wá kọ́.
Ó yẹ kó mọ̀ pọ́wọ́ epo làǹtí ẹ̀. Ibi tí bá ti rí jẹ lèmi mọ̀. Mò ń bọ̀, ah, mò ń bọ̀. Ẹ̀hẹ́n, ṣé ìrọ̀lẹ́ ni kí wọ́n wà bá rọ̀ la?
Kí ló dé? Ẹ ṣe máa sìn mí lọ ń sìn. Kí ló dé? Wọ́n ní kẹ́ wá jẹ tí yá sáré díyàn lọ́wọ́.
Ọ̀gbẹ́ni, àsìkò yìí ló dùn tí fẹ́yẹn sì ń já lórí ẹ̀ṣọ́ tó yẹn ń gbé ẹ̀ tó bá rí mi náà inú ẹ̀ máa dùn pé ẹ ẹ̀gbọ́n Àbíkẹ́ lé ló máa ó ti understand. Jẹ́ kí n tètè wá èní àbọ̀là.
Jẹ́ kí n tètè wá òṣìwò. Ṣé bá máa mọ́jọ́ ní ọjọ́ tẹ bá máa wá náà.
Ọ̀gbẹ́ni jẹ́ wọ́n ò rí mi kó tí ń fèdí ní sápá mú mi. Sápá mú mi ìrówó ṣe ń gbàrú ọ̀gbẹ́ni jẹ́ wá.
Bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ̀ ń ṣalápọ̀lẹ́ rárá.
Mi ṣe fi ẹ̀rọ owó ni.
ẹ̀ ní ẹran Tí wọ́n ti ń pọ ilé tí nǹkan ti rọra ń gbé yín lọ tó yàn ń pọ ilé báyìí ẹ kàn máa wá wèrè lẹ́ẹ̀kan náà ni.
Fi wèrè yẹn sílẹ̀, ọ̀rọ̀ owó ni jàre, mi bọ́wọ́ bínú, mi bọ́ tí bínú, mi bọ́wọ́ bínú.
Ọmọ kan ọ̀gá bọ́lẹ̀ ni wọ́n tọ̀ mí bọ́lẹ̀ ni wọ́n.
Máa bọ́lẹ̀ táìmù ní kí n wá ìrọ̀lẹ́ àbá ìrọ̀lẹ́.
Ẹ wá jẹ́ kí n sọ fún ẹ, tẹ́ bá máa wá sí ilé ọkọ mi, ẹ má gborí pípọ̀ burúkú yìí wá, ẹ má gborí pípọ̀ wá o.
Ṣé mi ni kí n wá da gbogbo ilé ìbora kó orú pa mí? Ọ̀gbẹ́ni mi ráyè, I dey come.
Bọ́dọ̀ bọ́dọ̀ Ẹ bá ìjà ìwọ náà.
Má ṣe transfer. I love you, Àbíkẹ́ Àbíkẹ́.
Àṣìyàn.
Hello? Hello? Níbo ni everybody? Hello?
Hello, ẹ káàsán.
Hello?
Ẹ jọ̀ọ́, kọ́lẹ́ tí wọ́n.
Ṣé wrong place ni mo wọ̀? You don't know me?
I don't know.
Daddy. Ah ah, ẹ pẹ̀lẹ́ sà.
Orí ẹ̀ ò dáa o. How many hello ló fẹ́ kí n ṣe kó tó dáhùn? Láyẹ̀ pa ń pe aráyé tó ń já ìpè ọ̀run. Mo ń pe hello, hello, hello dáhùn.
Ẹ má bí sí mo bí sí ní kí sí ní sí. Ẹ pẹ̀lẹ́ sà. Sọ́kò jẹ́pọ̀ sà.
Ọkọ̀ ò jẹ́ pọ̀. Ọmọ yóò sọ fún mi pé ẹ ti gba ní housemaid. Then báwo ni house girl ṣe máa dress bí ọmọ olówó báyìí?
Ah, kọ́ wọ́n ẹ sọmọdọ̀ ìyàwó ọ̀gá ni wọ́n.
Òkìkí.
Ẹ bẹ́ẹ̀ ni, ìyàwó àwọn bàbá ọ̀gá nìyẹn, dádì ọ̀gá.
Daddy Òkìkí.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Daddy.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra sá.
Ìyàwó Òkìkí ni.
Bẹ́ẹ̀ ni sá.
That's very good. Ó sọ̀rọ̀ ẹ fún mi. But you know, for gbogbo time yẹn mo ní skin problem fún fóònù mi. Mi ò bá ti rí picture. Ká ní mo ti rí picture ẹ̀ máa ti mọ̀.
Okay.
You are very beautiful.
Thank you, sir.
Very beautiful.
You're welcome, sir. Ẹ rọra sá.
Ah, ojú jọ Chinese lójú mi. That's very good. Bá mi get omi.
Omi tútù.
Yeah, God bless you.
Ẹ̀yin ẹ dúró, ẹ jẹ́ kí mi lọ bá wọn.
Hello.
Sá.
Orí ẹ̀ ò dá. Oh, mi ò mọ bí tí mo náwó sí ni. Bá mi get omi.
Oh, okay, no problem, sir. No problem.
God bless you.
Ẹ kọ́ ni sà.
Ah, Olúwa ṣe. Now,
Ìgbà anytime tẹ bá ti ń bọ̀ wá, àwọn bàtà sáńdà tẹ máa ń wọ̀ wá bígbà tí Jésù bọ́ bàtà lẹ̀. Mo tó wò pé irú bàtà wo lẹ tó wà lẹ́yìn.
Ẹ wọ́n pèlè ní half pound. Half pound.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ àbúrò ẹ ọmọ ọ̀rẹ́ mi kan Bọ̀dé ló bá mi kọ́ láti Amẹ́ríkà. Now, kí ẹ bá mi gbé bag. Don't open it.
All right, sir.
Bá ṣe o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Orúkọ Jésù ò ní sílé ikú o.
Àmín Jésù.
That's very good. Ah. Èkó ìlú ọmọ bẹ́ẹ̀ ṣe.
Daddy, ẹ kú jókòó, sir.
God bless you.
Sir, ẹ rà sir.
God bless you.
Amen, sir. Ẹ rà sir.
Ẹ ṣé.
Gbogbo ẹlẹ́ńkọ̀ sir.
Nígbà tí màá kó àlàáfíà náà wà mí ò mọ bó ṣe máa wà báyìí because èmi ti kó nílé ti pẹ́ so.
Okay, sir. Ẹ rà
It's all right. Jọ, o máa bá mi lọ sínú room mi.
Okay.
Bàbá mi clean ẹ̀.
Okay.
I don't like dirtiness around.
Okay.
Máa like nǹkan ṣe tó tó.
Even tí ọkọ ẹ fi ṣe ibà white, èmi mo sọ fún.
Okay.
Àwọn tó bá ń lo ọ̀dà green, blue kankan, àṣírí òun tètè tú.
Okay, sir.
So you go there and clean it.
Clean there.
Kó tẹ́ bẹ́ẹ̀dì yẹn.
No problem. No problem, sir.
God bless you.
All right, sir. Yeah.
Ah.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ irú oúnjẹ wo ni ẹ máa fẹ́ like láti jẹ?
Kò tiẹ̀ tí kan oúnjẹ.
Ok.
Kí láyé shower cap ló dé.
Ẹnu pé àwa tá a jẹ́ kó bá ṣe máa dé nígbà tí jẹ́ pé ẹ̀ náà ṣe ẹ̀ rí.
Irú àwọn aláṣọ ni mo máa ń rí eléyìí jọ net. Oh yeah, it is alright. It's colourful.
Yeah.
Now, woman tí máa ń ra obì lọ́wọ́ ẹ̀ ní next week yẹn.
Ok. Yeah.
Bá mi lọ check ẹ̀ bóyá ó wà. Mo máa nílò obì.
Ah, wọ́n wà. Wọ́n wà bẹ́ẹ̀.
Bá mi lọ check ẹ̀, lọ síbẹ̀ kó confirm pé ó wà, then come and tell me, màá fún ẹ ló wà lọ rà.
Kò pẹ́ tí mo sì lọ ra nǹkan bẹ̀, nǹkan tó jẹ́ kí n mọ̀ pé wọ́n wà nìyẹn. Ẹ̀yẹn mú wá kí n lọ bá yín ra obì wá sà.
Òkèlè.
Sá.
Lọ sí ọ̀dọ̀ woman yẹn, go now, kó lọ bè lọ confirm, ẹ tún jọ ríra yín báyìí, make sure pé o rí báyìí skin báyìí, then you come back. Tó bá wà bẹ́ẹ̀, I will give you money. You go where I sent you.
Ẹ má bínú sà.
Wá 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 wá, because ibẹ̀ yẹn náà kò jìnnà, mo dey expect kó pẹ́ dé. Bá mi lọ sí kitchen.
Ok.
Kó bá mi get bá mi ṣe rice, mo máa need rice.
Ṣé láti after bàtí má dé lọ́dọ̀ yóò lóbi?
Bá mi lọ gbé rice kaná nísìnyí.
Ẹ but daddy, a ní rice nínú fridge, ẹ jẹ́ kí n bá yín fi sínú microwave kó lè.
Inú microwave kọ́, inú Microsoft ní kókó sí. Mo ní kó bá mi lọ sí. I don't like àwọn tẹ́yìn máa ń jẹ yẹn, ẹ̀ ń kàn máa ṣe straight. O máa kọ́kọ́ parboil ẹ̀, wà á kọ́kọ́ sè, wà á ṣan omi ẹ̀ dànù, wà á fi omi mi tún sí. That is what I want. Mi ò dẹ̀ ń jẹ nǹkan tó bá ti preserve, I don't like it.
Ẹ ẹyin yìí tá ó wà ní fridge náà báyìí ṣé nìyẹn sà.
Bẹ́ẹ̀ ṣe ṣayé yín bó ṣe wù yín lẹ́yìn ṣayé yẹn, má ṣayé mi bó ṣe wù mí. Go and do what I ask you to do.
Ẹ má bínú sà.
Idiot.
You are welcome, sir.
Mi ò tiẹ̀ rántí béèrè orúkọ ìyàwó mi.
Sir?
God bless you.
Rárá, sir.
God bless you. Ah, mo fẹ́ bẹ́ẹ̀ níṣẹ́ kan.
Okay, sir.
Nígbà tí mo ti dé, mo ti rí attitude ẹ̀, ọmọ tán kọ́ ni ẹ very very home trainer sound.
Yes, sir.
Nínú bag mi yẹn, ní the smaller zip ẹ̀gbẹ́, àwọn aṣọ kan wà tí a lò níbi òkú kan ní ọ̀dọ̀ wa kí n tó wá.
Okay, sir. Okay.
Òjò pa ṣé gèsè ẹ̀bọ̀ lára, ó bá aṣọ yẹn jẹ́. Ẹ mọ̀ kí wọ́n máa yínú ẹ̀ rẹ̀, so mo wá kó dání. Mi mọ̀ pé mo máa bá wọ̀ gan wọ́n mi ni mo fẹ́ kó fọ̀ because ó mọ ẹni tó wọ́n ní, but mo ti bá wọ̀ ìbọn mi arrange ẹ̀ mẹ́ta ni. Yes, aṣọ tèmi méjì ń bẹ, tọ̀rẹ́ mi ẹ̀yọ̀kan, so bá mi gẹ̀tẹ̀ kó bá mi fọ̀.
Okay.
Another thing, mi ò like ní machine tẹ máa ń lò yẹn, ó máa ń gbó aṣọ, ó máa ń yẹ aṣọ àdó, aṣọ tí ẹgbẹ́jọ dá mi fẹ́ kó bàjẹ́. Bá mi gẹ̀tẹ̀ kó bá mi fọwọ́ fọ̀ dáadáa.
Ẹ má bínú, daddy. Òkèlè ló máa ń bá wa faṣọ nínú ilé. In fact, òun ló máa ń ṣe gbogbo nǹkan nínú ilé. So bóyá tó bá ti ṣe tán, á bá yín fọ̀.
Even mo ìwà iná mi ò, èmi ò gan ò like òkèlè. Mo máa ń like nǹkan bíi rice, nǹkan tó soft. Torí pé gbà tí mo ló jẹ́ sí, mi ò bá sọ̀rọ̀ òkèlè rice mo ní kò sí. Go and wash, ó lè bá mi fọ̀.
Ah no, màá bá yín.
Iṣẹ́ ti pọ̀ jù.
Ah, rárá sir, rárá sir. Màá lọ bá yín ṣe sir.
Then please, bá mi monitor òkèlè.
Okay.
Mo ní kó bá mi gbé rice kaná, ẹjọ́ ẹ̀ pọ̀, ó máa máa rojọ́. Ìtọ́ máa já lẹ́nu ẹ̀ bí ìlà orí ẹ̀ ni, everything will be dropping in the food. Bá mi monitor ẹ̀. So kó máa ó tiẹ̀ bóyá mo máa ṣe yẹn bí like inter switch, bá máa fọṣọ yẹn, bá máa fojú tó rice yẹn. Ó yé, you are not smiling now. Ò ń bínú. Okay. So bá rẹ̀ yóò máa fà is alright. Okele!
Sir, mo wà ní kitchen, mo ṣe rice lọ́wọ́ sir.
Come here. Come here.
Mo ń bọ̀, ẹ má jẹ́ kí rice jóná pọ̀. Oúnjẹ tẹ́ni kí báyìí sí náà ni mo ti lọ́wọ́ sir.
You are not efficient. O mọṣẹ́. How long will it take you pé kò pa? Mi ò ní kó sí sí. Mo ní kó pa bọ́ọ̀lì, kó pa bọ́ọ̀lì, kó dẹ̀ ẹgbẹ́ sórí iná padà. Òun máa bẹ́ẹ̀ máa check kó lọ check olóbì fún mi.
Ẹ mo yìí sọ fún yín pé olóbì wà ń bẹ, ẹ mú wá, ẹ kàn ní kí n lọ. Tí mo bá lọ tí mi ò ra obì bọ̀, bígbà tó jẹ́ pé mo waste time ara mi lọ ni.
Ẹnu iṣẹ́ náà ló ṣe wá, kò sí ní tó kàn pẹ̀lú. Go there now, lọ bèèrè náà, tó bá dé kó wá gbowó.
Ẹ ọ̀dà, mo ń lọ sìn. Ṣé ẹ ní nídìí orógbó? Bóyá ẹ dẹ̀ máa nídìí ẹ tọ́mtọ́m.
Òkèlè.
Ṣé ẹ nídìí sìgá sà? Torí kí n máa lọ máa bọ̀ bí traffic light yẹn, problem ni sà.
Kí o ti gbé rice kaná?
Bẹ́ẹ̀ ni sà.
Òun máa bẹ́ẹ̀ check it. You go and check the olóbì.
Jọ, kí ni gbogbo orí burúkú tí bàbá ilé yìí ṣe?
Kò sí nǹkan kan mọ́.
Kí ló mí pé kò sí nǹkan kan? Bàbá ọkọ mi, gbogbo orí burúkú tó ń ṣe yẹn, kí ni gbogbo ìtumọ̀ yẹn náà? Ah, ó ti sú èmi o, ó ti sáré sú èmi lẹ́nu ìgbà tó dé, ìgbà tó tiẹ̀ kọ́kọ́ dé, mo tiẹ̀ kọ́kọ́ ń ṣe bí ọmọlúàbí, mo gẹ́ẹ̀tì, mo ṣáà ń ṣe bí ìyàwó àná nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ bàbá eléyìí, wọn tiẹ̀ jí sòrò. Ò bá bẹ́ láti sánmọ̀ wá sílẹ̀ fún wọn, wọn ò ní tẹ́lọ́rùn, wọ́n lè rán oyún inú iṣẹ́.
Èmi ò.
Ní sport kan náà dé máa jókòó sí náà máa ní ọ̀yá, lọ bomi wá, lọ dáná wá, lọ ra káàdì wá, lọ ra obì wá, lọ ra gbá, lọ ra rubbish wá, lọ sí gbogbo ẹ̀. Wọ́n fẹ́ lè ní kéèyàn lọ yàgbẹ́ fáwọn. Kí ló ṣẹlẹ̀?
Ẹ mi ò mọ̀ pé bí orí ibi tẹ̀ lọ́nu. Ṣé rí ọkọ lẹni Ọlọ́run ò jẹ́ ní bàbá ọkọ. Téèyàn bá ń gbàdúrà pé kọ́lọ́mọ jẹ́ ohun báyìí ọkọ, kì í ṣe ibi tí bàbá ọkọ o. Ṣé rọrùn àwọn dádì tẹ̀ ń wò yẹn, wọ́n bàbá wèrè gangan ni wọ́n ní o. Ẹ má bínú pé mo bú àná yín o, torí wọ́n ní òrò lànà kò tí rí fíhàn.
Kò ní mí ní ìjàre.
Ibi tí wọ́n bá jókòó sí yẹn, bọ́n bá ṣe ràn yàn lọ kútú wẹ́njì, wọ́n máa ràn yàn lọ kàṣàfùà, bẹ́ẹ̀ ni wọ́n máa ràn yàn báyìí, bẹ́ẹ̀ ni wọ́n máa ràn yàn báyìí, láì jẹ́ pọ́n jẹ́ kóòsì tán. Àwọn kóòsì kan sì máa ń gbé bọ́dì tí wọ́n bá fẹ́ bá pléyà sọ̀rọ̀, àwọn ojú kan wọ́n jókòó síbi omi adágún. Wọ́n yà wèrè gan ni o. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, bọ́ọ̀lù ti kọ ti inú ẹ lẹ́bẹ̀ẹ́ ni o.
Ẹ lẹ wá.
Àbí kí wọ́n lẹ fẹ́ ṣe sí?
Má lẹ bẹ́ẹ̀.
Ọ̀dà.
Ṣe omi ìpè bí n ṣe máa máa lò lọ rè? Kò possible na Òkèlè.
Bàbá ọkọ yín ni wọ́n.
Ọ̀rọ̀ bàbá báyìí, bàbá ọkọ mi ò fẹ́ dà, àbáyé wọn fẹ́ bàjẹ́ ni. Àbáyé àbí tí wọ́n fẹ́ ta ni.
Tọ́dọ̀ tí wọ́n ti ta gangan tẹ́lẹ̀, àwọn ọba yẹn á gé òpé tọ́dọ̀ àwọn ọ̀tá. Torí bàbá yẹn bó ṣe wá bẹ̀ yẹn, bọ́n ṣe wáyìí, wọ́n ya wèrè gan o.
Wọ́n já wèrè.
Ẹ̀yin ò dẹ̀ fẹ́ fi lé ọkọ yín lẹ̀, èmi ò fẹ́ fi bí tèmi ti ń dáná lẹ̀ lẹ́yìn ká rọra jọ máa wò.
Wo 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 wo, Òkèlè, bọ́lẹ̀ ń bẹ̀, kí ló ń jẹ́ pé ká rọra jọ máa wò? Ah, sórí gbogbo èmi kàn ń try láti ṣe bí ọmọlúàbí láti ìgbà tó ti dé nítorí pé mi ì tí ì fẹ́ fi kọ́lọ̀ mi hàn. So get mi ì tí ì fẹ́ tú wèrè orí mi sílẹ̀, mi ò máa gbádùn. Ah, mi ò wọ òkè tó gbogbo eléyìí tó máa gbọ́ àwọn tó ṣe tó yìí gan, wọ́n ti sáré collect now. Ah.
Ẹ̀yin lẹ́yìn rẹ̀ pé ẹ̀yin ò wà òkè. Níwọ̀n bá bí tẹ́yìn wà òkè dé, ẹ̀ tún wà òkè. Tí wọ́n bá sọ pé ẹ̀yin ò wà òkè rárá, bàbá ọkọ yín ni. Tó bá jẹ́ pé ibi tí wọ́n ti máa ń gba sátífíkẹ́tì wèrè pé bóyá ẹ kàn lọ kíyàn bẹ̀, ó yẹ kó jẹ́ pé lẹ́sọ́rà làwọn gbọ́dọ̀ jẹ́ mbẹ̀ ní ọgbà wèrè. Bàbá yẹn ya wèrè gan. Mi ò rí ẹni tó ní wèrè tó wọn láyé tí mo ti ń rìn.
Ní kíni nǹkan náà?
Bàbá yìí.
Jọ, ṣé torí pé mo kàn ń ṣe normal pẹ̀lú yín látìgbà tí mo ti wọ ọdún lé, ó mọ orúkọ mi ni? Ṣé o mọ nǹkan tó máa ń pè mí ni? Àbíkẹ́ ni mò ń jẹ́. Àbẹ̀, ṣé o mọ nǹkan tó wà fún ni?
Ẹ, Àbíkẹ́ náà ni.
Atákéré àmọ́ kò ṣe é lò, kò ṣe é tìbọnú ojú ni. Kí ló ń ṣe ẹ́?
Ẹ o, ẹ má bínú o. Sẹ́rí Àbíkẹ́ tẹ̀yìn lẹ́yìn jẹ́, bàbá tẹ̀yìn wò ẹ̀, bàbá bíkẹ́bíkẹ́ ni. Bàbá yẹn ya wèrè gan. Tẹ́ bá jẹ́ pé wèrè tiyín, tó bá jẹ́ pé ẹ̀yin subscribe fún kíni wèrè tí wọ́n megabyte ni, unlimited wèrè ni wọ́n ya wèrè. Àbí ẹ má bínú pé abayé lórí òyà pé lórúkọ Àbíkẹ́ yín mọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ tí wọ́n ni. Àní bàbá ya wèrè gangan gangan. Àbí tẹ́ bá fẹ́ kó lé ọkọ, advice tèmi ní fún yín nù, ẹ lẹ́bẹ̀ẹ́ ni o. Èmi ò mọ bí tí bàbá ti ń ya wèrè láì ṣe wọ́n fẹ́ lè ní jọ́ tẹ́ bá bímọ, bóyá àwọn ni wọ́n lè máa pọnmọ yín káàkiri láti kókó.
Kò sí wàhálà. Ẹ kò sí wàhálà. Ṣé oníkan máa lẹ̀ bẹ́ẹ̀ lọ àbí?
Ẹ máa lẹ́bẹ̀ẹ́ ni, àfi tẹ́ bá fẹ́ kókó lé ìlókù.
Ah, kò sí wàhálà. Kò sí wàhálà, kò sí problem.
Ṣé tẹ́ fẹ́ rí mi fún nìyẹn? Bàbá yẹn ya wèrè, wọ́n lè ti tún máa pẹ̀lú ẹ̀ nísìnyí, wọ́n lè ní kí wọ́n bá àwọn ọmọ mi nínú fíríjì láì jẹ́ pé wọ́n lè dìde fúnra wọn.
Kò sí wàhálà.
Àwọn mísíkà yìí, Ọlọ́run ló ń báwọn ṣe máa ń yàtọ̀ dán. It's very colourful. That's good. Àwọn náà ti ń súnmọ́ foreign thing. Àbíkẹ́! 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 Àbíkẹ́ o!
Sáà, mo ti ń bọ̀.
Ah. Báwo, my dear? How are you? Ẹ jọ̀ọ́, má bínú. Mo ní láti make one very important call.
Okay, sir.
So mo lè ṣe dial ló sọ pé you don't have sufficient balance on your phone. It means kò sówó ń bẹ̀. So máa bá mi get recharge card.
Recharge card ó ní 500, bàbá mi gẹ̀tẹ̀. One other thing, bá mi ra oní ₦100. Mo fẹ́, mi ò kí n like odindi because kò kí n pé.
Daddy.
Yes.
Ẹ fọ́ ní ìgbàṣà.
How?
Kó lọ bá yín ra recharge card wa. Ah, kí n ra recharge card mọ́, mo lè bá yín load ẹ̀ lórí fóònù. Èló lẹ need? Bàbá yín load ẹ̀ nísìn.
Okay, because mo fẹ́ràn ìyàwó ẹ̀ ń ṣẹ́ ni mo ṣe di comedian, ló sọ pé èmi funny, so mi ò mọ nǹkan tí mo fẹ́ at this age.
Daddy.
My brother, mi ò fẹ́ eléyìí tí wọ́n ń load lórí phone. I want a visible recharge card. Kó lọ bá mi rà wá, please.
Daddy, ṣé ní tó ń lò lórí fóònù yẹn gan, wọ́n máa ṣe promo lórí ẹ̀. Wọ́n máa fún yín double nǹkan tẹ́ bá rà. Ẹ má worry, ṣé 500 ẹ sọ pé need? Bàbá yín ṣe 5,000. How about that? Ẹ jẹ́ kí n lọ mú fóònù mi wá sí.
Ayé ló bá mi. Gbogbo promo tó ń sọ yẹn kò lè pé bí oní pépà tèmi fẹ́ rà yẹn. Wọ́n á kó tó bá ń polówó àwọn kan náà, wọ́n á ní kíní kan ẹ̀, buy 500 and get 700. Wọ́n á ní terms and condition apply. Condition yẹn lẹ́yìn ò mọ̀. So ayé ló bá mi ẹ àbí kọ́mẹ̀dà. So ìjọba mi try and get it then. Oh, sorry, owó wà ń bí. Come and get it here.
Owó àmọ́.
My pocket.
Daddy, ẹ mú juice pẹ̀lú ọwọ́ kan, ọwọ́ kejì ẹ lè fi mú owó náà.
Mo ń fọwọ́ kejì browse. I have a client online. Mo ń fọwọ́ kejì browse by.
Daddy, it's not done. This is my wife. You can't expect my wife to come into your pocket to get money. No.
Èwo ní kí n gbélé ní méjèèjì ń sìn?
Daddy, any one of them, man. No. Ọ̀yà mi ò lè no.
Kí n gbé fóònù lẹ̀ kí client lọ, àbí kí n gbé juice lẹ̀ kí ṣinṣin ọdẹ wọnú ẹ̀? My dear, má jẹ́ kókó ẹ̀ sí mi o. Ọmọ dáadáa, you are from a very good background. Mi ò tí ì rí àwọn parent ẹ̀, but mo rí ọwọ́ wọn lára ẹ̀. You are very responsible girl. Come on, come on, come on, come on, come on, come on, come on again. O tí tó age tó lè máa mí kanlẹ̀. O ti yẹ kò sí kí ló wà ní ayé tó mí kanlẹ̀. Come on. Mo wo ní this is a pocket.
Àpò yín jìn.
Ah, ayé gan jìn fúnra rẹ̀, inú ayé tó jìn la wà. Jọ má tẹ̀ mí ní má tẹ̀ bọ́ mi o, please. Wọ́n tó fẹ́ mú bẹ́ẹ̀. Òkèlè.
Sáà. Ìwọ náà mú kó tó bá máa mú jọ. I mean, why is it taking so long?
Èmi ni sà.
Ògì tí mo rẹ́ nǹkan.
Òun náà ni mò ń ṣe lọ́wọ́ sà.
Òun ṣe, ṣé wọ́n máa ń ṣe ògì ni àbí wọ́n ń sè é?
Ẹ mo sáà ti bá yẹn po ògì, so mọ́ínmọ́ín ni mo wá ń ṣe lọ́wọ́, ó kù díẹ̀ sà.
Kí ló fa problem mọ́mọ́ yìí?
Mi ò rẹ́wà olóyin rà ni, other side oyin ẹ̀wà ni mo rà.
Now, ṣé ẹ kí ló fi ń ṣe mọ́mọ́ yìí náà tó fi pẹ́ tó báyẹn?
No, ah, stove báwo, gáàsì ni. Nǹkan tó jẹ́ kó fast náà nìyẹn.
Gas?
Bẹ́ẹ̀ sà.
Ló fi ń ṣe mọ́mọ́ yìí? Ṣé pé apààyàn ni wọ́n, Òkèlè yìí? Do you know you are a killer? Bóyá wà yìí ó lè pààyàn. Ṣé ìfọ́sẹ̀ tí wọ́n bá mi ṣe mọ́mọ́ yìí, ṣé mi kì í wọ̀nà pé mi ò fẹ́ mọ́mọ́ yìí ní gas?
Gáàsì là ń lò nulẹ̀ yìí, kò ń jọ̀wọ́ láti lo stove gbẹ̀yìn láìsí láyé Àbáṣà.
I don't want it and that is the truth. Mi ò fẹ́. Dókítà mi sọ fún mi pé anything tó bá ti jẹ́ ẹ̀wà tó bá ti lọ̀, tó fọwọ́ ẹ̀wà tó bá Òkèlè, ẹ̀wà tí wọ́n bá ti lọ̀, wọn ò gbọ́dọ̀ fi gáàsì. Ó ní ó wà ó máa poison ẹ̀ bákan. It's not good for my health ní age mi.
Daddy, ẹ tún gbé tuntun dé. Ẹ kó lọ fi, kí lẹ fẹ́ kó ṣe náà? Kó lọ fi stove. Ah, kí ló stove nílé yìí náà?
Tó fi sọ pé mo gbé tuntun dé, ẹ̀ ó kọ́ ẹ̀ kó sọ pé ará àdúgbò tuntun ti dé ni kò ń sọ dẹ̀.
Yes, ẹ̀yin fúnra yín ẹ rò dáadáa o, torí tẹ bá fẹ́ lo kerosene gan, kerosene gan wọ́n ju gáàsì lọ. 1,000 náà ta per litre.
Ṣé ọwọ́ àpẹẹrẹ ló ti fẹ́ mówó ni? Now, ẹ̀wà tó fi ṣe mọ́mọ́ yìí, ṣé kìí ṣe blender ló fi ṣe? Ló fi ṣe ẹ̀wà, blender ló fi lo ẹ̀wà. Ṣé tó bá fi blender lo ẹ̀wà, ó máa ń kúná? And you should know, you should, mo máa ń sọ létí ẹ̀ severally, tó bá ti di ọ̀rọ̀ ẹ̀wà, mo máa ń like ẹ̀wà aláfọwọ́lọ̀, ó máa kúná. Ẹ̀ tó bá fi blender blend ẹ̀wà mọ́mọ́ yín, ó máa ní kóró nínú and I don't like it.
Daddy, you wanna kill him? Ṣé ẹ fẹ́ pa á ní?
Iṣẹ́ kí ló gbà?
Kó lọ́ máa fi ọwọ́ lọ ẹ̀wà fún yín, Daddy. I mean, a kì í ṣe yẹn, a kì í ṣe gbogbo yẹn mọ́. A ní blender, ẹ jẹ́ kó ṣiṣẹ́ náà.
Iṣẹ́ kí ló gbà? Kí ló dé tó ń kọ́ ọmọ yìí sí mi now? Kí ló now? I was talking to your wife the other time. Òun gbẹnu ìyàwó ẹ̀ sọ, ò jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ náà. Mo tún bá idiot sọ náà, òun gba wájú gbẹ̀yìn àbí? Now listen to me, Okele.
This is my final decision. Wà á lọ sínú kitchen ẹ̀sìn, gbogbo everything tó wà níbẹ̀ tó ti sè, tó jẹ́, mi ò sọ ògì o, tó jẹ́ mọ́mọ́ yẹn, you go and try that way now and do another one. Simple.
Hey, okay, padà wá mi. Bàbá ṣe ìjà wèrè ṣá. Ṣé kò ṣe pé forí gbálẹ̀? Ọ̀gá síbílẹ̀ jàre. Ẹ wá, kí ló ń ṣe bàbá àbàràpá yìí? Orí yìí burú ni. Kí ló dé àtìgbà tẹ́ ti dí ẹ̀kọ́ fọwọ́ lálẹ́ ẹ̀dẹ̀ forí lálẹ́ ẹ̀ fi gbogbo ẹ̀ ẹ̀ ń ṣí eré ni, ẹ̀ já wèrè ni.
So go and get it for me. Come and take the money. Kó lọ rà kó tó fẹ́ rà.
Àbíkẹ́ rọra ò rọra.
Àbíkẹ́ Adé.
Àbíkẹ́ rọra.
Bọ́lá ní kí n
Ó wà bí yes.
Àbíkẹ́ rọra.
Má jẹ́ kó ń kọ́ ẹ sí mi o. You will enjoy me. This is
Ẹ ṣe lè bá mi palẹ̀ mọ́ level yẹn kí n má lọ fọwọ́ gbà.
Òun náà mú nǹkan tó máa mú jọ.
Ẹ má jágbe mọ́ mi o. Jágbe mọ́ mi. Ṣé ti palẹ̀ mọ́ level?
Bẹ́ẹ̀ni. Èyí. Èyí.
Àpò yín ṣe wá jìn báyìí.
Ayé ìgbìn náà. Okay. It's alright. New note yẹn gan mo fẹ́ fi jóṣẹ́ tẹ́lẹ̀ ní pọ̀tẹ́. Màá get mi.
Yeah, baby, let's go. I'll follow you.
Ṣé o ní 1K?
No, mi ò ra 1K, ₦500 ní kẹ́ra. Please remember o, orí ₦100 ni mo fẹ́. Ìwọ, iṣẹ́ ò ká ẹ lára. As a man, mo rán iṣẹ́ ń sìn, o tún fẹ́ tẹ̀lé lọ as escort. Àbí? Full grown man, bóyá wàá náà mo níṣẹ́ tí mo fẹ́ rán ẹ. Yes! Mo níṣẹ́ tí mo fẹ́ rán ẹ. O ṣe àwọn younger sister mi now. Ó wà, she's very sick. She has been sick now for like 2 weeks. Ó wà lọ́sípítù. Wọ́n pè mí. Mo á ní mi lè ráyè bàbọ̀, mọ̀ pé mo máa débí, so màá ràn wọ́ lọ. You go to the hospital, mo mọ̀ kó ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, wàá pe ẹ ọmọ ẹ̀. So ọwọ́ ẹ̀ ní fóònù wa, wàá pè á direct sí hospital yẹn, á direct ẹ̀ débẹ̀. You now go and see the doctor as a man. You see the doctor, béèrè kí ló ń ṣe àbúrò mi yẹn, then you come back to me. Tí n bá gbọ́ tọ́lọ̀ n bá jẹ́ kí owó tó wà lọ́mì ká problem yẹn, I will give you. So tí owó wọ̀ mi tí ò bá dẹ̀ ká náà, no problem, I will give you. So wàá padà lọ sí Mòwe yẹn, wàá lọ, you go and represent me as my son.
Daddy.
Yes.
You're joking.
As a joker.
You're a joker. Ẹ bá rò pé mo máa lọ sí Mọ̀wé, màá padà wá máa tún lọ. Ah, Daddy, you must be joking.
Òkìkí, wọn ò bí ẹ̀dá, ó máa jíṣẹ́ fún mi náà.
Daddy, you're joking.
Èmi mo I know how much I suffered on you. Mo ṣàgbàwò because so that I can go to school. Mo wá bá ẹ débi tó dé ìlú disobey mi, máa bẹ́ẹ̀gì fún ẹ.
Daddy, you joke.
I'll curse you.
You're joking. Ẹ rò pé màá lọ sí Mọ̀wé, màá padà máa tún lọ. Ẹ mọ bí Mọ̀wé ṣe jìnnà tí ni. No, Daddy, you're joking.
Ṣé fẹ́ fẹsẹ̀ ni? Ṣé iṣẹ́ tó fẹ́ lọ jẹ́ mọ̀ sí kò bẹ́tà fọlọfọlọ tó ń ṣe, tó ń tẹ̀lé obìnrin tó ń tẹ̀lé obìnrin káàkiri?
You're joking, man.
Very senseless idiot. Ìdí ẹ̀mọ́ ẹ̀ wáyé. Bí Jésù gbéra sílẹ̀, máa rán iṣẹ́, máa rán àwọn èèyàn bí iṣẹ́. Àpàdé ni ká gbé táìmù kan náà lájọ wá. Bullshit. Ah, ọ̀gá rẹ̀ ọmọdé yìí. Oṣù bá rìn.
Ẹ ǹlẹ́ lé o. Ta ló wà nílé o? Ẹ ǹlẹ́ lé o. Ẹ kú lé o. Ẹ pẹ̀lẹ́ o. Ìdààmú àdúgbò yín ti dé o. Ta ló wà nílé? Ta ló wà náà lé yìí o? Ẹ ǹlẹ́ lé o. Wọ́n lé ìdá o. Ìdààmú àdúgbò yín ti dé o.
Wèrè wòrè. Ta ló lẹ́rù wèrè tó ń di káàkiri?
Wèrè ni ọ́.
Mo ló gbà wọlé.
Ọmọ àlè ni ọ́. Ìgboro ni.
Ọmọ àlè ni ọ́.
Ọmọ àlè ni ọ́. Ò lè níbi nínú ẹ̀ bó ti wà ní. Ìwọ ó fi bí tí wọ́n fẹ́ lẹ́mọ̀ọ́sọ ẹ̀ sọ, ó fi bẹ́ẹ̀ nílẹ̀. Ọwọ́ àwa náà yàrá àgbàlejò àyín, ọwọ́ à ń gbórin, ó mọ ohun tí onílé ògbélẹ̀ sí ọ lọ́wọ́. Wọ́n bá wọ̀ ọ̀gá ẹ̀ bá dé, wọ́n láì fi ẹ̀, ọ́ padà síbi tó ti mọ̀ lóko yìí. Bẹ́ẹ̀ mọ̀ sọ fún ọmọ.
Níbo ló gbà wọlé náà?
Ìgboro Táwọn bàlíǹgà ni.
Ta ló tilẹ̀kùn fún ẹ? Who this news and ṣé kíkílẹ̀ tí wọ́n ń kó wèrè jọ sínú ilé?
Kí ló dé tí ẹ̀yìn àwọn àbíkẹ́ wá gba wèrè mọ́ ọlọ́gbà báyìí? Tó yẹ wọ́n gbarú ẹ̀?
Ọ̀rẹ́ ò lè dùn mí.
Èmi ní ò lè dùn ọ́ tẹ́lẹ̀.
Tó bá ti rí ọkùnrin tó bá fẹ́ mọ̀ pé kò responsible láyé àbí kò ní plan fún life ẹ̀, òun ló máa ń kóṣẹ́ sáǹkárá.
Ah, ọ̀rẹ́ ò lè dùn mí náà.
Now ó wá wọ àǹkárá 1,500, ó kóṣẹ́ 3,500 sí. Báwo lè ń plan life ẹ̀ báyìí?
Ńgbà tó jẹ́ wípé ọmọ aláìní ni ọ́, ọmọ tálíkà ni ọ́, kò sówó ń dílé yín, ẹ̀ lówó rẹ̀ yín rí ńlọ òfin rówó kó jẹ́ sásọ èyí ní dùn àbí mo ti mọ̀ kò sí wàhálà, torí bí àwọn tó gbà ọ́ síṣẹ́ tí wọ́n bá dé náà lè padà lónìí, torí ohun tí wọ́n fojú ẹ̀ rí nìsín náà Tí ọba fi náà lé yìí lẹ̀ kó fi sí ẹ̀ kó fi tàfàlà kọ́ lọ́mọ àlẹ́ ní.
Níbo?
Àbíkẹ́!
Ta ló
Ta ló wà lé?
Daddy. Daddy, kí ló ṣẹlẹ̀?
Àná.
Ẹ̀yin ẹ̀ta lẹ́jọ́ ń pariwo.
Now ẹ̀yin ẹranko yìí ló wọlé sí nígbà tó pé ìtẹ́ bá fẹ́ gbà yàn, kí ló fẹ́ gba ẹni tó ti fẹ́ kú yìí wà á tẹ tó fẹ́ kú tèmi tọ̀ láì? Now how can you employ this kind of nuisance?
Daddy, it's okay. It's okay. Ẹ jọ̀ọ́.
Alákọ̀wé, ẹ dákun.
Ẹ má bínú sáà. Ẹ jọ̀ọ́, mi ò.
Ẹ rojú ìrí.
Before anything, kó padà sí duty post.
Daddy, Daddy, can you just give it?
Gate.
Let me just handle this.
Gatekeeper. Gatekeeper, gatekeeper, ṣe sùúrù.
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè gan?
Ẹ káre láyé. Bí mo ti ń wù ọ́ ni ọmọlúwàbí ni ọ́, torí ìsọ̀rọ̀ sí ẹ̀ gan ti mọ̀ pé ọmọ alálùbáríkà ni ọ́. Èmi wọ́n pè ní bàbá bàbá.
Bàbá wèrè. Okay.
Bàbá
Bàbá wèrè. Bàbá bàbá wèrè. Bàbá bàbá olóṣì.
Mo fẹ́ ọ̀dá ọlọ́gbà yìí kó lé padà.
Bàbá wèrè.
Ẹ ti fàyè gbá jù, ẹ̀yin lè fàyè gbá, lé padà sísàlẹ̀ tàbí kó máa lọ lé pátápátá.
Okay. Ẹ má bínú sá.
Can you please do the proper introduction?
So, ẹ jọ̀ọ́,
Bàbá Àbíkẹ́, àbí ìwọ lòkìkí.
Ẹ ní sùúrù, Àbíkẹ́ wo? Ṣé Àbíkẹ́ ìyàwó mi?
Àbíkẹ́ ọ̀pẹ méjì.
Ẹ̀yin ni daddy.
Bẹ́ẹ̀ ni, èmi mọ́ bí.
Daddy.
Wọ́n bọ̀ wọ́n bọ̀ wọ́n bọ̀ wọ́n bọ̀. Ó ti ní ọkọ ọmọ mi dé ọ̀ká ìláyé tí ẹ ò ní bàjẹ́, kò ní pin ìgbín fún ọ. Ọmọ ní ọ, ọmọ ní ọ.
You are a bastard. Ọmọ àlè ni ẹ.
Ó ti rí ẹ̀ ń bọ̀.
Ọmọ àlè ni ẹ. In your presence, riffraff ó ń bú mi bí.
Bàbá Àbíkẹ́ lélẹ́yìí, this your in-law.
Ẹ àná ta.
Àná ni àná lè jẹ́ síra yín.
Tó bá fi máa jẹ́ àná mi.
Tó bá fi lè jẹ́ àná mi, ìfọ̀lọ́mọ.
yóò lè
Tó bá jẹ́ ká máa jẹ́ àná òun ní ìfọ̀lọ́mọ tó fi lè fọlọ́mọ mọ́ bẹ́ẹ̀ mọ́ sọ.
Ìwọ Ìwọ tó bí
Ìwọ jẹ́ àná mi. Ìwọ jẹ́ àná mi. Ìwọ jẹ́ àná mi. Ìwọ jẹ́ àná mi.
Wèrè ní wèrè.
Àbíkẹ́ dá lọ́wọ́ kò láàbùkù ojú ẹni fi hùn mí o. Àbíkẹ́ dá lọ́mọ kò láàbùkù kẹ́ ó ṣe fẹ́ sílé níyàwó kò ṣe yẹn lọ́rẹ́bìnrin o. Àbíkẹ́ dá.
Ìdí èṣù tó gbé di oṣù kó gbé di oṣù kó.
Ọ̀tọ̀ pọ̀ mọ́.
Àbúrò lè dá fún ẹ ní.
Kò ní
Àbúrò lè dá fún ẹ papọ̀ ní.
Kò ní yẹ̀yà ẹ̀, kò ní yẹ àwọn tó bí ọ, kò ní yẹ̀rẹ́ dìrẹ̀ ọ̀run bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ẹ̀yìn anami o.
Why you like this? Ṣé ọmọ yìí ti ṣe nǹkan fún ẹ?
Anami o.
Ọmọ yìí ti ṣe nǹkan fún ẹ. Ọmọ yìí ti ṣe nǹkan fún ẹ.
Anami o, tó bá kọ̀ tó ọgbọ́n tí mo sọ pé kó lé ọmọkùnrin yìí, kó lé padà síbi títí ń bọ̀, wọ́n gbọ́ ọmọ yìí padà lọ́wọ́ ẹ̀. Mo sọ bẹ́ẹ̀
Ẹ má bínú sá.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́